Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Naam, eléyìí ni ìtẹ̀síwájú bí tí a bá mùrọ́jà wa dé tẹ́lẹ̀, a máa fi continue náà ni àtúní padà sẹ́yìn má bi idhnillahi ta'ala. Níbi tí a dé nígbà yẹn, òun náà ni a dé page 45. A dé page 45 tó jẹ́ pé a máa bẹ̀rẹ̀ ní page 46 báyìí. So níbi tí a dé dúró nígbà náà, òun náà ni ibi tí wọ́n padà gbé wá fún wa pé ta'ammal al-amthilata al-atiya, tí wọ́n ní albait filbaiti min albaiti ila albaiti, almustashfa filmustashfa min almustashfa ila almustashfa, tí a dẹ̀ ṣàlàyé fún wa pé a rí i pé kinní yẹn kò change. Níbi tí a wá ń lọ lénìí, òun náà ni ibi tí wọ́n tún fẹ́ jẹ́ ká tún ṣe àlékún tí a ti kọ́ tẹ́lẹ̀. Wọ́n ní iqra waktub hadha talib, ẹni ká kọ́ ká sì ká àáka àkọ́. Hadha talib min Inkaltaro, hadha talib min Inkaltaro. Ìyẹn ni pé ọmọ akẹ́kọ̀ọ́ yìí ó wá láti England, ọmọ akẹ́kọ̀ọ́ yìí ó wá láti England. Dhahaba Hamidun ila Faransa, dhahaba Hamidun ila Faransa. Hamid ó lọ sí France. Muhammadu maridun, Muhammad maridun, huwa al'an fil mustashfa, huwa al'an fil mustashfa. Wọ́n ló rẹ̀ Muhammad, ó dẹ̀ ń bẹ ní hospital báyìí. Muhammad maridun, ó rẹ̀ Muhammad, huwa al'an fil mustashfa, ó ń bẹ ní hospital báyìí. Dhahaba Abdullahi min Almania ila Ankaltaro. Ó ní Muhammad Abdullahi ó lọ láti Germany lọ sí England. Dhahaba Abdullahi min Almania, á ló lọ láti Germany ila Inkaltaro, lọ sí England. Hadha alkitab li Isa, ẹ̀rí tírà ti Isa ni o. Wadhalika alkitab li Musa, àti pé tírà yẹn tiẹ̀ òun jẹ́ ti Musa. Hadha alkitab li Isa, tírà yìí ó jẹ́ ti Isa. Wadhalika alkitab li Musa, ẹ̀ wá rí tírà tọ̀hún yẹn ti Musa ni. Hadha almuhandis min Amurika, engineer yìí àti Amẹ́ríkà ló ti wá. Hadha almuhandis, engineer yìí o, min Amurika, ó wá láti Amẹ́ríkà. Tí a bá gbàgbé tí à ń wòye sí nínú àwọn tẹ̀dìrìbàtì tí wọ́n ń fún wa yìí, òun náà ni àwọn orúkọ kan tá a sọ pé ó lè wá tí àwọn min, ìlà, àlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a kọ́, àti fi tá a kọ́ pé ó máa ń fún nǹkan ní kẹsìrọ̀. Bákan náà lam, li, li Muhammadin, tá a sọ pé gbogbo àwọn eléyìí máa ń fún nǹkan ní kẹsìrọ̀. A sọ fún wa pé àwọn orúkọ kan wá tá a bá ti rí al-alful maksura àbí tá a bá ti rí alifu ní ẹ̀yìn rẹ̀ pé kò ní gba kẹsìrọ̀, yóò máa gba kẹsìrọ̀ bọ̀ á kọ̀ dárọ̀ rẹ̀ síbẹ̀ ní bọ̀ tí ń tá a mọ̀ pé jáde tí ó mọ sáùndì ńbẹ̀ náà ní fatia tí à ń rí yẹn. So kí àwa náà ká tí a bá láǹfààní àti tún lọ tún àwọn eléyìí tí a ṣe ń gbà yẹn gbọ́ láti lè fi ṣe ìrántí, bọ̀ tó náà là ń ṣe yẹn láì ní dára wa ní àmú púpọ̀. Bákan náà, tẹ̀mírìnì ẹlẹ́ẹ̀kẹfà tán tún fún wa ní iqra kàkànká lásán. A wá sọ pé as-saburatu amama talibi, as-saburatu amama talibi wàhíyá khalfal mudarrisi, wàhíyá khalfal mudarrisi. A ní as-saburatu, bọ́ọ̀dù náà ó wà níwájú ọmọ akẹ́kọ̀ọ́. A ní wàhíyá khalfal mudarrisi, ó wá bọ́ sí ẹ̀yìn olùkọ́. Ṣe mọ̀ pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn á kọjú sí bọ́ọ̀dù, olùkọ́ máa kẹ̀yìn sí ni. So khalfal mudarrisi, amma hiya fa khalfa ish amama at-talib, ó wà níwájú ọmọ akẹ́kọ̀ọ́, ó wà ní ẹ̀yìn olùkọ́. Ẹlẹ́ẹ̀kejì, aina sayyaratul mudarrisi, hiya amama al-madrasa, hiya amama al-madrasati. A ní aina sayyaratu al-mudarrisi, níbo ni mọ́tò olùkọ́ wà? Àwa ni hiya amama al-madrasati, ó wà níwájú ilé ẹ̀kọ́. Khalfa, back, amama, front. Aina jalasa Hamidun, níbo ni Hamidu jókòó sí. Jalasa khalfa Mahmudin. Jalasa khalfa Mahmudin. Wọ́n ló jókòó sí ẹ̀yìn Mahmud. Dhahaba Ammarun ila almasjidi wa jalasa amama almihrab. Ammar ó lọ sí mọ́ṣáláṣí, ó sì jókòó sí mihrab, níbi tí wájú ibi tí wọ́n ti ń kírun yẹn, wájú ibi tí màmú máa ti ń kírun là ń pè, ibi tí wọ́n ti ń kírun yẹn là ń pè ní mihrab. Wa jalasa amama al-mihrab. Alkalimatul jadida, àwọn kẹlma new words tí a ṣe rí níbí báyìí tí a ti kọ́ sẹ́yìn tẹ́lẹ̀, òun náà ni almustashfa. Nínú dárúsù tá a kọ́ tán tá a ṣe tẹ̀dìbàtì yìí, òun ni a ti kọ́ òun. Almania, a ṣe ẹ̀kọ́ òun náà ni. Inkaltaro, a ṣe ẹ̀kọ́ ni. Suwaisro, a ṣe ẹ̀kọ́ òun náà ni. Suwaisro, a ṣe ẹ̀kọ́ òun náà ni. Bákan náà asikin, a ṣe ẹ̀kọ́ òun náà ni. Faransa, a ṣe ẹ̀kọ́ ni. Amama, a ṣe ẹ̀kọ́ ni. Khalfa, a ṣe ẹ̀kọ́ ni. Tayyib, a wá tẹ̀síwájú pẹ̀lú àdárùsù mi lé ní idhnillahi ta'ala, òun náà ni ó máa jẹ́ àdárùsù tasi'. Àdárùsù thamin òun ni tá a fi parí ẹ̀kọ́ tá a kọ́ ń gbà yẹn. A wá bẹ̀rẹ̀ ní àdárùsù tasi'. Eléyìí hadhihi muraja'a, fahimtum? Hadhihi ish muwasalatu muraja'atina, a continue muraja'a wa tí à ń ṣe ni. Man hadha rajul, ta ni arákùnrin yìí? Man hadha rajul, ta ni arákùnrin yìí? Ó ní part A and B, ó ní A and B, ó ní A rẹ̀, ó ní alif tẹ̀rí tí wọ́n kọ yẹn. Man hadha rajul, ta ni arákùnrin yìí? Huwa Abbasun, ó ní Abbas. Abbasu tajirun, Abbasu jẹ́ olùṣòwò. Abbasu tajirun ghaniyun, Abbasu sì jẹ́ olùṣòwò tí ó ní owó lọ́wọ́. Hamidun mudarrisun, Hamidu jẹ́ olùkọ́. Hamidun mudarrisun jadidun, Hamidu dẹ̀ jẹ́ olùkọ́ tuntun. Ma hadha, kí leléyìí? Hadha tufahun, eléyìí ni apple. Ma hadha, kí leléyìí? Hadha tufahun, eléyìí ni apple. Atufahu fakihatun ladhidhatun, wọ́n ní apple ó jẹ́ èso kan tí ó dùn. Ma dhalika, what is that? Kí nìyẹn? Dhalika usfurun, ìyẹn ni ẹyẹ kékeré. Al-usfuru ta'iratun, ta'irun saghirun. Usfuru ó jẹ́ ẹyẹ kan tó kéré. Sonu tá a lè pè ní usfur, tá a lè pè ní àwọn asọ̀fír ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn tá a bá gbélé dáadáa, ó lé àwọn ẹyẹ kan tá ń pè ní tíntín. Wọ́n tún ń pè kan náà ní òròrẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹyẹ tán sà kéré yẹn, òun náà ń pè ní kíni o? Al-usfur. Jọ ti yẹn sìn àyíwá. Al-usfuru ta'irun saghirun, wọ́n ní usfuru ńkọ́, ó jẹ́ ẹyẹ tí ó kéré. Al-arabiyyatu lughatun sahlatun, àwọn èdè Lárúbáwá tẹ̀ ń wò yìí náà ńkọ́ o, ó jẹ́ èdè kan tí ó simple. Lẹ́ẹ̀kan sí ká tó máa lọ. Man hadha rajul, who is this man? Huwa Abbasun, is Abbas, òun ni Abbas. Abbasu tajirun, Abbasu jẹ́ trader. Abbasu tajirun ghaniyun, Abbasu jẹ́ olùṣòwò tí ó gbajúmọ̀ dáadáa, tó ìyẹn ni pé tó rọrọ̀, tó lówó lọ́wọ́. Hamidu mudarrisun, Hamidu jẹ́ olùkọ́. Hamidu mudarrisun jadidun, Hamidu jẹ́ olùkọ́ tuntun. Ma hadha, what is this? Hadha tufahun, this is a apple. Atufahu fakihatun ladhidhatun, apple jẹ́ èso kan tí ó dùn dáadáa. Ma dhalika, what is that? Kí nìyẹn? Dhalika usfurun, nìyẹn jẹ́ àwọn ẹyẹ kéékèèké. Al-usfuru ta'irun saghirun, usfuru ó jẹ́ ẹyẹ kékeré kan, òun là ń pè bẹ́ẹ̀. Al-arabiyyatu lughatun sahlatun, èdè Lárúbáwá ó jẹ́ èdè tó rọ̀, ó jẹ́ èdè tó simple. Al-arabiyyatu lughatun jamilatun, èdè Lárúbáwá jẹ́ èdè tó rẹwà dáadáa. Al-arabiyyatu lughatun jamilatun, èdè Lárúbáwá ó jẹ́ èdè tó rẹwà. Ammarun talibun mujtahidun, Ammaru ńkọ́, ó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tó jẹ́ olùgbìyànjú. Wa Muhammadun talibun kaslan, ẹ wá rí Muhammadu ń tiẹ̀, olóró ojú èèyàn ní òun. Ammaru talibun mujtahidun, Ammaru jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tó ní ìgbìyànjú. Àbọ̀rọ̀ tó sọ ibi dáadáa, muj jim mujtahidun. Àwọn ẹlòmíì máa ń pe mujtahidun, níjọ́ tí ó bá wá kọ, yóò wá kọ shin kalẹ̀.
Mujtahidun. Wa Mahmudun talibun kaslan. Mahmudu jẹ́ olóròjú ọmọ akẹ́kọ̀ọ́. Man anta? Who are you? Ta ni ẹ́? Ana talibun, I'm a student. A anta talibun jadid? Are you a new student? New student? Naam, ana talibun jadidun. Yes, I am a new student. Man anta? Ta ni ẹ́? Ana talibun, èmi jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́. A anta talibun jadidun? Ǹjọ́ ọmọ akẹ́kọ̀ọ́ tuntun ni ẹ́ ni? Naam, ana talibun jadidun. Bẹ́ẹ̀ ni, ọmọ akẹ́kọ̀ọ́ tuntun ni mí. Tamarin, a tún fẹ́ mú wa fúnra wa ní test, àwọn test kan nínú ẹ̀kọ́ eléyìí tí a kọ́ tán yìí. Inshallah ta'ala, a dúró ní àìpẹ́ yìí. Àwa ní iqra waktub, ká kò sì kọ́ kalẹ̀. Yàní iqra, ká, waktub, kó wá kọ́ kalẹ̀. Muhammadun talibun qadimun. Muhammadu jẹ́ old student. Adhalika rajulu mudarrisun jadidun? Ǹjẹ́ arákùnrin yẹn ṣe olùkọ́ tuntun ni? Wọ́n ní là, rárá o. Huwa tabibun jadidun, new doctor ni. Ó jẹ́ doctor tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé. Ẹlẹ́ẹ̀kẹta, hadha darsun sahlun. Ẹ̀kọ́ ilé yìí, subject yìí, ó simple gan, ó rọrùn gan. Abbasun tajirun shahirun. Abbas ó jẹ́ popular trader, ìyẹn ni pé ó jẹ́ olùṣòwò tí ó gbajúmọ̀ dáadáa. Bilalun muhandisun kabirun. Bilalu dẹ̀rẹ̀, òun jẹ́ engineer tí ó ṣe kíni, engineer ńlá. Al-inkilziyatu lugatun sa'iba. English ńkọ́, ó jẹ́ èdè tí ó hard. Al-inkilziyatu, èdè English o, lugatun sa'ibatun, ó jẹ́ èdè tó le. A anta rajulun ghaniyun? Are you a rich man? Ṣé olówó ni ẹ́ ni? La, rárá o, ana rajulun fakirun, aláìní ni mí o. A anta rajulun ghaniyun? Ǹjẹ́ olówó ni ẹ́ ni? La, rárá o, ana rajulun faqirun, aláìní ni mí o. Alqahiratu madinatun kabira. Cairo ó jẹ́ big town, ó yẹn ni pé ó jẹ́ big city, ó jẹ́ ìlú tí ó tóbi. A anta mudarrisun qadimun? Ṣé olùkọ́ tó ti pẹ́ ni ẹ́ ni? La, rárá o, ana mudarrisun jadidun, èmi jẹ́ olùkọ́ tuntun. Ahamidun talibun kaslan? Ǹjẹ́ olóròjú èèyàn ni Hamid? Ǹjẹ́ olóròjú ọmọ akẹ́kọ̀ọ́ ni Hamid ni? La, rárá o, huwa talibun mujtahidun. Ó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tí ó ní ìgbìyànjú. Ó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tó ní ìgbìyànjú. Bi'idhnillahi ta'ala natawaqaf huna, yani nakif huna. A dúró sí ibí báyìí. Tí ó bá di ìjọ míì tí a bá tún ní, inshallah, láàárín ọ̀sẹ̀ yìí, a tún ní dárúsù míì. Ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ yìí, a tún ní dárúsù míì bi idhnillahi ta'ala. Nínú fífi Ọlọ́run bá, a tún ní lọ́la náà. So kí a tún fi eléyìí fi bẹ̀rẹ̀ padà. Tó tí a bá ti tún fẹ́ ṣe dárúsù míì, a bẹ̀rẹ̀ níbi tí wọ́n ti gbé wáyé pé dọ́à fil faraghi fil jumalil atiya na'tan munasiban. Kí Ọlọ́run bá kó ṣe nírọ̀rùn. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh.